Ẹ máa wá ọmọ lọ́dọ̀ Allah. Gbogbo ẹ̀yin tó jú ń pọ́n, gbogbo ẹni tó wà nínú ìdààmú lónìí, tó ṣe pé ẹ ti gbìyànjú títí, ẹ lọ sọ́sìpìtì ó fi sú yín, wọ́n ṣàyẹ̀wò gbogbo ẹ̀, wọ́n rí pé ẹ gbádùn, ṣùgbọ́n Olúwa ni ò tí ì fọwọ́ sí. Ẹ ṣe sùúrù, ẹ̀yin ẹ sá ti má jà kàn, ẹ sì má bẹ Allah, àdúrà yẹn padà gbà náà ni. Allahumma ló gbàdúrà Anabi Zakariya aleyhi salam, tó ṣe pé bàbá yìí ti gbógbógbógbó, wọ́n ti dàgbà dàgbà dàgbà, Olúwa ẹlẹ́dàá wa dá wọn lóhùn, wọ́n bímọ. Kódà débi pé lẹ́yìn tí wọ́n ti bẹ Allah, wọ́n ò jẹ́ pé wọ́n kàn bẹ Allah lẹ́ni tí ń wò pé kò kúkú ní gbà, wọ́n mọ̀ pàdùn ọgbà náà ni. Ṣùgbọ́n ó ṣe wọ́n ní kàyéfì ìgbà tó lù arán màláìkà sí wọn wípé inna Allaha yubashshiruka bi Yahya, Allah ń fọ́n rò ó dùnú pé ó bi Yahya, Yahya ọmọ tí ó sẹ̀mí, kò ní kú mọ́ lọ́wọ́, ọmọ tí ó sẹ̀mí. Ah, Anabi Zakariya gan sọ wípé anna yakunu li ghulam wa qad balaghani al-kibar wa imra'ati 'aqir qala kadhalika Allahu yaf'alu ma yasha. Ó ní báwo ní ṣe bímọ, mo ti dàgbà débi tí mo dàgbà dé yìí, ìyàwó mi ó sì hàn wípé àgàn ni. Màláìka wa dá lóhùn pé Allahu yaf'alu ma yasha, ìmà ṣe ń tọ́ba wù ní. Ìwà Anabi Zakariya, ṣé ẹ̀yin ọmọ pẹ́ ti dàgbà tẹ́lẹ̀ nígbà tí ẹ̀yin ń béèrè lọ́dọ̀ Allah kó fún yín lọ́mọ? Sẹ́yìn ọmọ pàgán níyàwó yín tẹ́lẹ̀ nígbà tí ẹ̀ ń béèrè pé kó fún yín lọ́mọ, ẹ̀ sábì gbára ìyàwó náà ni, kìí sì ṣe pé ìyàwó mi lẹ fẹ́. So ẹ̀yin mọ gbogbo eléyìí, kí wọ́n á ní ti ń yà yín lẹ́nu? Ẹ̀yin sì ti mà wípé àdúà pàápàá nábì Allah ní sàdúà, Allah gbà náà ni. Ṣùgbọ́n ibi tó ti yà nábì Zakariya lẹ́nu ni pé nǹkan tí wọ́n rí táwọn fi tọrọ àdúà, ṣé pé bẹ́ẹ̀ náà ni ó sì tún gbà fáwọn náà? Nítorí wọ́n rí Maryam aleyhi salam, ìyá anabi wa Isa aleyhi salam, wípé Olúwa ẹlẹ́dàá wa wọ́n máa ń rọ̀ lọ́rọ̀ ṣáájú kí Zakariya aleyhi salam tó gba ìtọ́jú rẹ̀, kó tó gbé nǹkan ìtọ́jú dọ́dọ̀ rẹ̀, ntòlúwa fi rọ̀ lọ́rọ̀ ó ti síwájú Zakariya dọ́dọ̀ rẹ̀. Zakariya aleyhi salam wá ń béèrè pé kó tó di wípé ó padà já máa ń lọ́wọ́, àwa tá a jọ du àti gba ìtọ́jú rẹ̀ ya pọ̀ nínú àwọn aráàlú yìí, ìmújẹ́ lásì tó fi jẹ́ pé mi ni jẹ́ mú, tó fi jẹ́ pé mi ni mo gba ìtọ́jú rẹ̀, táwa lẹni náà ti ń gbẹ̀yìn gbóúnjẹ wá bọ́, ṣèṣe pé wọ́n ń jàǹbá mi nu? Nítorí pé ńgbà tó ti jẹ́ pé mi ni jẹ́ mú, èmi náà ni tó bá rí oúnjẹ èmi mo gbé wá, tó mi bá wá èmi mo gbé wá, kò yẹ ká pẹ́ lómi tí wọ́n ń gbà sí èmi ṣe tí ì bá sí pé wọ́n ń jàǹbá mi. Ni wọ́n ń bi Mariam léèrè pé anna laki hadha, níbo leléyìí tí wọ́n ń bọ̀? Qalat huwa min indillah, ó ní látọ̀dọ̀ Allah. Inna Allaha yarzuqu man yasha'u bighayri hisab, Allah máa ń rọ ẹni tó bá fẹ́ lọ́rọ̀ láì fi ṣírò sí. Ètò ya Zakariya aleyhi salam lẹ́nu ni pé oúnjẹ tá a kì í rí àfi lásìkò ẹ̀rùn, òun là ń rí ní ìsìn lọ́dọ̀ Mariam lásìkò òjò. Èyí tá a rí lásìkò òjò là ń rí lọ́dọ̀ Mariam ní ìsìn lásìkò ẹ̀rùn. Bóò ní nǹkan yìí ṣe ń ṣẹlẹ̀ báyìí? Zakariya aleyhi salam wọ́n bi Mariam léèrè, Mariam ní látọ̀dọ̀ Allah. A jẹ́ pé tí Allah bá lágbára láti fúnni lóúnjẹ àsìkò ẹ̀rùn jẹ lásìkò òjò, tàsìkò òjò lásìkò ẹ̀rùn, a jẹ́ pé èmi náà tí mo ti rí kùjọ́kùjọ́, tí mo ti dàgbà, tí irú mi tó yẹ pé ní ntí máa ṣẹlẹ̀ láyé, irú mi ó ṣòro ká tó pé irú mi tó bímọ. Ìyàwó mi pẹ̀lú pé ó ti dàgbà, ó sì hàn pé irú eléyìí bímọ, ẹ bí kò ṣòro fún Allah láti jẹ́ káwa náà bímọ. Ìdí tó fi bẹ̀ Allah, ó wá ya Zakariya lẹ́nu pé àṣebí Olúwa ti ṣe ń gbé oúnjẹ àsìkò òjò wá fún Mariam lásìkò ẹ̀rùn, tí ń gbé tásìkò ẹ̀rùn wá fún Lásìkò òjò. Bẹ́ẹ̀ náà ló lè mú kírú òun tírú òun èébí máa ní ntọ́mọ èèyàn bá sábà níbi tó ń dàgbà dé, ó lè fóun náà lọ́mọ. Torí ẹ̀ ní kó lè bá wa ṣẹ lójú ti Zakariya aleyhi salam, torí èèyàn làwọn. Wọn á ní qala rabbi ij'al li aya, ìwọ Allah, ẹ fi àwọn àmì kan sílẹ̀ fún mi tó ṣe pé tó máa mójútó tí ń fi mọ̀ pé nǹkan yìí yọ̀ọ̀sẹ̀ yọ̀ọ̀sẹ̀ náà ni. Allahu akbar. Qala ayatuka alla tukallima an-nasa thalathata ayyamin illa ramza. Àpẹẹrẹ tá a fi ilẹ̀ fún ọ tó fi mọ̀ pé ó bímọ yìí náà ni pé ìjọ mẹ́ta ọ gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, ọkàn máa fọwọ́ sàpèjúwe. Allah padà fún níta ni Yahya. Allahu tó ṣàánú Anabi Zakariya aleyhi salam báyìí, abẹ́ kó bá wa ṣàánú gbogbo ẹni tó jú ń pọ́n, àwọn ẹni táwọn náà tí wọ́n ń wojú Allah fún ọmọ, Olúwa kó tù wọn lójú. Olúwa ẹlẹ́dàá kó bá fún wọn lọ́mọ alálùbáríkà, ọmọ alálùbáríkà tí wọ́n bí tí ó sẹ̀mí, ọmọ alálùbáríkà tí wọ́n bí tí ó tún ní ọ̀wọ́ lẹ́yìn, tí ó láwọn àbúrò lẹ́yìn. Olúwa ẹlẹ́dàá wa kó ṣàánú wọn. Olúwa ẹlẹ́dàá wa kó má jẹ́ kí gbogbo ìdààmú wọn, gbogbo wàhálà wọn kó padà já sófo. Akramakumullah, adúró ti Allah, wọn kì í mọ̀sí. Adúró ti Allah, wọn kì í pòfo. Adúró ti Allah, wọn ò ní ní ìjákulẹ̀. Lópin ìgbà tí ẹ̀yin bá ń bẹ Allah, tẹ̀sí láfojúsùn wípé ìtẹ̀ ń tọrọ yọ sẹ́ náà ni gẹ́gẹ́ bó.